Ìlú tí ò sí òfin kò yẹ kó sí ìjà náà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Òfin. Eléyìí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ ṣé òfin wa ní apá kejì àbí òní? Ẹ tí mo bá yín ṣe mí, ẹ̀yẹ kan bá mi dé gbẹ̀yìn fídíò yìí, èmi àtẹ̀sí ní abala ìránṣẹ́ tó jẹ́ comment section. Ẹ tó bá ní apá kejì bí ò bá ní, ẹ̀yin ẹ̀kọ́, èmi á kàn tẹ̀ sí ní abala ìránṣẹ́ ni. Ẹ bẹ́ẹ̀ lẹ máa ti wá rí òfin wò. Orí Adekaz Limited lẹ máa ti, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Eléyìí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, on a straight line to Adekaz láti lọ wo òfin, kẹ́lẹ̀ lọ ṣe kí ni, kẹ́lẹ̀ lọ gbé gẹ̀ẹ́sì. Eléyìí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀. Àwọn wo ló wá kópa nínú òfin? Ibẹ̀ la ti rí àǹtí wa Àníkẹ́ Àmì àti àǹtí wa Dámilọ́lá Òní àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Guys, on a straight line to Adekaz kìíní kẹ́ lọ wo òfin bẹ́ẹ̀. Ẹ ibẹ̀ lọ ti ń ṣe ní kíkún, ibẹ̀ lọ ti ń ṣù ẹ̀ ní in full. Guys, we ṣe kí ni? We love this one. Ẹ̀yin tèmi, ẹ má bẹ̀rù láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa. 'Cause ẹ mọ̀ pé tó bá sẹ́yìn kò sí nǹkan tó ń pè ní Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, ó yá náà. Bí mo ṣe máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ tí mú owó, tẹ́ tí fi data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, on a straight line. On a straight line o, I dey talk am now o. Ẹ tètè lọ, ẹ tètè gba ibẹ̀ lọ kẹ́ lọ wo òfin. Kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. So guys, ó dàbọ̀. Clock it. Bye bye. Èmi ni tí yín tòótọ́, Ìrèmídé Alárìíyá. A tún máa pàdé o láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin tèmi, àbùdí ń dolóko, àbùdí ń dolọ́sà. Ọlọ́run máa bá mi bùkún yín lágbára Ọlọ́run, lágbára Elédùà. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Bye bye.